Ní ọjọ́ Ìṣẹ́gun, ìyẹn ọjọ́ Tuesday ọ̀sẹ̀ yìí, tí í ṣe ọjọ́ 18 oṣù kẹfà ọdún tá a wà yìí, ó ní gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kwara tó tún jẹ́ ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Sẹ́nitọ̀ Bukola Saraki ló máa pàdánù ìyá ẹ̀ tó fẹ́ràn gan-an, ìyẹn arábìnrin Florence Morenike Saraki. Ó sì kù díẹ̀ kí màmá náà pé ẹni ọdún 89, 89 years of age, ń ló jáde láyé o. Ṣùgbọ́n báwo ni ìyá Saraki ṣe kú gan-an? Kí ló ṣẹlẹ̀ níbi tí màmá náà ti kú? Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé láti ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn ìní ara màmá Florence Morenike Saraki ni ò ti yá, tó sì jẹ́ pé àìsàn àgbà òun gan ni ọ̀pá kúlẹ̀ tẹ àìsàn tó ń ṣe màmá náà. Ṣùgbọ́n bó ṣe di ọjọ́ Tuesday ọ̀sẹ̀ yìí tí Saraki wà ní ìlú Ìlọrin fún ayẹyẹ Iléyá, tí màmá náà sì wà ní ilé wọn ní ìlú Èkó, ìní màmá náà ní àìsàn ẹ̀ má yíwọ́. Kódà màmá náà lọ sí agbede méjì ọ̀run àtayé tó lóyìnbó ń pè ní kómà ni. Èyí ló sì jẹ́ ká sáré gbé e lọ sí ilé ìwòsàn aládàáni kan ní ìpínlẹ̀ Èkó. Ṣùgbọ́n kò pẹ́ tí wọ́n gbé màmá Florence Morenike Saraki dé ilé ìwòsàn tó fi jẹ́ Ọlọ́run nípè tó jáde láyé, tí màmá náà tó máa kú. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ti pe Saraki tó jẹ́ olú ọmọ ẹ̀, tó sì jẹ́ pé kíákíá ni Saraki ti fi ìlú Ìlọrin sílẹ̀ láàrin àwọn ọmọlẹ́yìn ẹ̀ tó jọ ń ṣọdún Iléyá o, tó sì gba ìlú Èkó lọ pẹ̀lú ìyàwó ẹ̀, ìyẹn arábìnrin Tóyìn Saraki. Ní báyìí, ọ̀pọ̀ àwọn alágbára káàkiri Nàìjíríà ni wọ́n ti ń fi àtẹ̀jáde síta láti bá Saraki kẹ́dùn. Bẹ́ẹ̀ ni Saraki náà ti kéde o wípé láìpẹ́ láì jìnnà òun yóò fi ọ̀rọ̀ síta lórí bí àwọn yóò ṣe sìnkú ìyá òun. Fún àwọn tí ó mọ̀, Florence Morenike Saraki, ìyẹn Saraki, ń ló jẹ́ ìyàwó bàbá Saraki tó jẹ́ gbajúmọ̀ olóṣèlú ìpínlẹ̀ Kwara, tó tún jẹ́ bàbá àṣàlẹ̀ olóṣèlú ìpínlẹ̀ Kwara, èèyàn olóògbé Olúṣọlá Saraki, tó sì jẹ́ pé màmá náà wọ́n ní Saraki fẹ́rẹ̀ kọjá sísọ àti pé ó tún ti múra láti ṣayẹyẹ ọjọ́ ìbí ọdún 89, 89 years, nínú oṣù kẹjọ ọdún yìí kó tó di pé ikú mú lọ lójijì.